Blogger now, so he was talking his own. Start from 3 minutes because there's a particular place that we need to.
Okay. All right then. Get ready.
Yep, ma'am.
.tv, kò ń ṣe .com o, www.africantv.tv. Ìyẹn ní website ẹ ti lè get gbogbo information nǹkan tá à ń ṣe, bẹ́ẹ̀ ṣe lè máa wò wá, bẹ́ẹ̀ ṣe lè polówó ọjà àti àwọn event tá a máa ń ṣe. A máa ń ṣe event gan-an ìkan.
Ẹ máa rí ẹ sáà lè sọ pé drop check.
Yeah, I've never seen any event.
Polówó ọjà.
Ẹ polówó ọjà.
Oh yeah, now.
Yeah, he's talking. Yeah, Oriyomi Hamzat is asking him who is he. He said he's CEO at African TV. He mentioned the website www.africantv.tv and what they do is in there. You can go and see what is there. That is again. Yes, sir.
We are going to be co interpreting this thing. Now, I want everybody to take note.
Okay.
He said people to go and check the website.
Ashimadibe.
And we have checked the website as he instructed us. And what we find on the website is going to come out live here on this show. Go on.
Done.
Hey, hey, fire on the mountain.
Yes.
Ẹ tí ì sọ pé ó máa ń bẹ́lẹ́kún sunkún kẹ́rù ọ̀bẹ̀lẹ́kún nínú iṣẹ́ yìí. Oníkùn tí wọ́n máa ń pe àwa ajàfẹ́tọ̀ọ́ ọmọnìyàn ni wọ́n là á bá ẹlẹ́kún sunkún ẹ̀rù bẹlẹ́kún. Gbogbo àwa tá à ń ṣe justice, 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 àwa máa ń bẹ́lẹ́kún sunkún kẹ́rù ọ̀bà ni. Ẹ àmọ́ iṣẹ́ tẹ̀ ń ṣe.
Ẹ ṣe rí tí bẹ́lẹ́kún sunkún yẹn, ẹ èyí la fi bẹ̀rẹ̀ ìtorí àti ìlú case báyìí. Àwa máa ń ṣe nǹkan tá à ń pè ní corporate social responsibility. Bí mo ṣe dé village sí, inú mi dùn torí mo rí gbogbo àwọn àdúgbò, àwọn ọmọdé tí wọ́n wá àti ìyá àtàwọn bàbá tí ẹ̀ ràn lọ́wọ́. Irú program tẹ̀ ń ṣe yẹn, a máa ń ṣe àìmọye irú ẹ̀. Ó wá ní tó jẹ́ Beautiful Africa Day tá a ti ṣe, tá a tẹ̀ tí invite Ààrẹ Gani Adams sí Belgium gan lára iṣẹ́ tá à ń ṣe lórí corporate social responsibility. So lára ẹ̀ la ṣe wá bọ́ sí tọ̀rọ̀ Mohbad yìí pé corporate social responsibility ni pé ká gbèjà bàbá Mohbad pé wọ́n ṣe ń mú bàbá yẹn, ẹgbẹ́ mi ni bàbá yìí, ó dẹ̀ ká mi lára wọ́n ṣe ń mú bàbá ní bàbá. So ìgbà tí mo wá gbé kalẹ̀ fún àwọn òṣìṣẹ́ mi, mo wá ní ká gbìyànjú ká ran bàbá lọ́wọ́, ká dẹ̀ ran Justice for Mohbad lọ́wọ́, bá ṣe tẹ̀sán bọ́ bàtà yẹn.
Pause. Pause. Then the presenter was asking that you didn't tell us that you fight for justice, that he, Oriyomi Hamzat, is known fighting for justice. And he responded that this is the first time he's stepping into this kind of stuff because he does corporate social responsibility. We know what that means. And he was doing that in Belgium. In fact, they called the current Ààrẹ Ọ̀nà Kakanfò of Yoruba, Gani Adams, to their program in Belgium. So this is the first time he's coming to this because he is Baba's age mate and he doesn't like how they are maligning and attacking him in public. So he came in there to come and help him. He contacted his co-workers, according to what he said, and then they came on board and they came to the conclusion that they want to come and help Mr. Joseph Aloba. We are continue. Queen of Energy.
Ìlànà wo ló wá gbé gbà tó fi wá da omi omi? Ẹ nǹkan tó ṣẹlẹ̀ ni pé, ṣe mọ̀ pé ìgbà tá a máa tẹsẹ̀ bọ ọ̀rọ̀ yìí, wọ́n ti ń tako Wùmí lọ́rọ̀ pé kó lọ ṣe DNA. Ìgbà tí ṣé ẹ̀gbọ́n náà bàbá Wùmí tó bìnrin tó máa wá jáde pé ẹni bá sọ pé kí Wùmí lọ ṣe DNA, pé wọ́n máa sue ẹni yẹn fún 300 million. Gẹ́gẹ́ bí media house, censorship of freedom of expression la rí yìí pé wọ́n fẹ́ kí àwọn èèyàn máa sọ̀rọ̀ bó ṣe ká wọn lára. Láṣọ á sọ pé inú tó bá jẹ́ bẹ́ẹ̀ ni ẹ lè bí journalist lẹ́nu pé kọ́ máa sọ̀rọ̀. Journalist láti sọ nǹkan tó rí bó dẹ̀ ṣe rí, ẹ̀yin lẹ́ máa wá mọ ẹ ṣe fẹ́ wo ọ̀rọ̀ yẹn. So pé kí wọ́n threaten èèyàn yẹn, Àfẹ́ la ṣe dá sọ̀rọ̀ yẹn. Nígbà tá a dẹ̀ wá dá sí i, àwa rí i pé a lè sọ pé kí Wùmí lọ ṣe DNA, torí pé kí ni à ń ṣe bí Wùmí. Gbogbo wọn tó ń pariwo DNA, DNA, kò sí ẹni tó lẹ́tọ̀ọ́ tó lè fa Wùmí lókun lọ́rùn pé dandan ni kò ṣe DNA. But àwọn ẹbí Mohbad, ìyẹn màmá Mohbad, bàbá Mohbad, ìgbà tá a dẹ̀ tí wàá gbọ́ pé bàbá Mohbad sọ pé kí Wùmí ṣe DNA, la ṣe tẹ̀lé bàbá Mohbad pé.
Pause, please. The presenter was asking why the noise, why the hula baloo about the judgment. He said when they came on board, they said Wunmi should go and do DNA. We all remember the video when he was saying, "Wunmi, go and do DNA. We have 10 million now for you." And he said, and because of Karimo said she was going to sue Very Dark Man, 300 million naira. So then you now feel like, as a media house, African TV, as a media house, why do they want to gag the public or
What happened now?
See the do our network.
What was said? What was said?
He said he wants to use the opportunity to create a foundation. That's what he said.
He said he wants to use the opportunity to create a foundation. Did he give the name to the foundation?
He said what?
Was the foundation name?
No.
Okay.
Based on the interview, no. We just say foundation. Just say foundation.
Okay, hold on, guys. Please take that on your left hand. Don't use it to eat. He said he wanted to create a foundation as regards to this purpose.
Network, not do this.
Started a program. I said Baba had an interview with Oriyomi Hamzat on the 24th of November last year. And while he was in that interview, immediately he left, African TV sent him a message that why did they breach the contract they had, the MOU that is on the screen.
Ah. Kan wahala be this one.
Ìgbà kóòtù ló yẹ ká ti pàdé bẹ̀gbà tá a dé kóòtù tí wọ́n ní adájọ́ kan dé kóòtù lọ́jọ́ yẹn, tádájọ́ wá sọ pé kẹ́kọ̀ọ́ ìgbà lọ lé pé kò sí kọ̀. So èmi dẹ̀ ti travel láti Ọ̀tà lọ sí Ìkòròdú, la ṣe ní ká kú lọ ṣe ní tìlú bàbá Mohbad kí ni first time tí wọ́n máa tójú máa
So he was asked when the first time he see Baba Mohbad.
Kí ẹ sọ fún bàbá Mohbad pé
He asked him when was the first time he saw Baba Mohbad. He said he had been doing several video calls with Mr. Joseph Aloba. But the first time he was meant to meet him physically was when they were going to the coroner's inquest. But that day there was protest. I think there was a court. The court did not sit that day. Then the magistrate asked them to leave or to go home. Afterwards, then he left Ota to Ikorodu. I think he stayed in Ota, I think. So for Ikorodu, then from Ikorodu they went to Baba Mohbad's house. So that was the first time that the physical contact. King of Energy.
Hold on, before you go ahead. Before you go ahead, he said he has been making several
Video calls. Yeah, I said that.
No, before you can make video call with somebody, you must have that person's contact.
Of course, yes.
You must have that person's number. Now, have it at the left side. Who gave Baba Mohbad's number to African Television? Everything will be established tonight. Let's go ahead.
Well, ọwọ́ nǹkan tá a fẹ́ ṣe fún bàbá Mohbad kò ń ṣe bàbá nìkan bẹ̀ẹ̀ tí bàbá nu gbogbo ọ̀rọ̀ tó wà nílẹ̀ ni pé wọ́n ṣe ń bú bàbá, tí bàbá bá ṣe fídíò wọn á bù, tí bàbá bá kọrin wọn á bù. So nǹkan tá a fẹ́ ṣe nọ̀rọ̀ ẹni pé bàbá, kẹ́ tó kọrin, kẹ́ tó sọ̀rọ̀, ẹ jẹ́ ká mọ̀ so that àbá yín wọlé, àbá yín tó Tí ó ní jẹ́ pé ẹ máa sọ nǹkan tó máa tún yí mọ́ yín lọ́wọ́, wọ́n máa yí mọ́ yín lẹ́sẹ̀. So ìgbà tá a máa bọ́ sọ.
What is wrong with this network now?
After the burial, he can sing because he knew that it was him that taught Mohbad how to sing, and then people will not be saying, "Oh, he wants to use his son's glory." So he advised him not to sing or make it commercial. You understand? So he doesn't. He can sing, but not make it commercial. Don't come and like want to make songs and want to make money off it. So that what he said. That was basically said about that. Queen of Energy.
Ṣé wa nìyẹn management yẹn ní pé bàbá ẹ má ti kọ̀wé sí
Ẹ kọ́ mi láti manage bàbá yẹn.
For public relations wọ́n ṣe pé.
No, sorry, sorry. He said he came on board to come and manage him as a PR personnel. Like he's a journalist. According to what he said, he's a trained journalist. So he's like a PR person and trying to guide Baba. Maybe with his media rounds and all that. So like a PR personnel. So maybe we could have given him the PR job. I don't know why Goresi and the didn't give him. Go ahead, Queen of Energy.
Pé label company o, just public PR, which gbogbo yẹ yìí ó lè má yọ àwọn ẹlòmíì, but ẹ wo Tinubu, ẹ jẹ́ kó dàbà Tinubu kò ṣe gbogbo ìgbà ló ń sọ̀rọ̀, ó ń lo bọ̀bọ̀ bọ̀bọ̀ àfin yẹn ló ń sọ̀rọ̀ fún Tinubu. Ẹ mọ̀ pé bàtà Tinubu sọ pé they have so much abused me, I don't even want to go on social media. So wọ́n ti abuse bàbá tó jẹ́ pé we have to come in and protect him.
So he's liking himself to the president of Nigeria. He liking himself to Ajuri Ngelale, the senior special advisor on media and publicity of the president of Nigeria. That he's a fair guy. He used that way is not good as far as I'm concerned. He said he's the one speaking for Tinubu, and because people always cost the president, so he always front. So he wants to be the one that be taking the bullet for Mr. Yusuf Aloba. So he can be got interview, so they can be stoning him the bullets about your step aside. So that was he said. He want to be PR of Baba Mohbad.
Why is he not crying now? He's getting the bullet. Why is he not crying?
That basically what he said there.
Yeah. So literally, management pé kí bàbá kó guide nǹkan tó ń sọ so that ọ̀rọ̀ ayé èèyàn tí bàbá sọ pé A, wọ́n mọ̀ pé A ni. Tó bá jẹ́ bí mo ṣe pé kán lọ máa yí nǹkan tí bàbá oníbàbá sọ. Ibi táwa ti kọ́ mi lẹ́jọ́ lè lọ́wọ́ bàbá personal life ẹ̀ nìyẹn.
Okay. The personal life bàbá. Àwọn kan ní ẹgbẹ́ máa manage record label ẹ̀ modernization ni.
Ah, lẹ́yìn tí pẹ̀lú modernization náà, so kò sí nǹkan tó jọ modernization nínú MOU ta ní, understand.
Mr. Oriyomi Hamzat, and said no, he didn't come there to come and manage a modernization. Yeah, Queen of Energy.
And I want everybody to know. Hold on, hold on.
You should know that part.
Not that part. He has said they were not coming to manage a monetization. Now, note that part, because when we start treating the MOU, we are going to be indirectly linking you up with what he said verbatim. Note that part. And if African Television is here, send requests. This is not bashing. We are not bashing anybody. We are just setting records.
Setting the record straight night, man.
And this is you that you were talking. The MOU is you that wrote it. So it is your word against your word. That is our logo on this platform. It is your word against your word. It is what you have said against what you have said. Thank you. Let's go on.
Please, power tap, please.
Ló kàn máa ń gbé nǹkan tó wọ́n jáde, má dẹ̀ yí bó ṣe ó dẹ̀ máa dùn létí ẹlòmíì, á máa dùn lẹ́nu ẹlòmíì, kò sí nǹkan tó jọ mọ́.
Wọ́n ní royalty ẹ̀ pẹ̀lú àwọn Naira Marley lọ́jọ́ gbà.
Ìkẹta àlàyé Àṣẹ ara ẹ̀rọ tí wọ́n jù síta nìyẹn, ara ẹ̀rọ.
Wá jọ pé.
Olaide, interpret that part.
They said the reason why he came on board was to fight for Mohbad's royalty.
And that's the question from Oriyomi Hamzat. Please, can you play the response, please?
Láì ṣe pé ẹni ẹfun láṣẹ a síbẹ̀ láti Naira Marley ní agreement pẹ̀lú Mohbad, báwo la fẹ́ dáwọ́ lé nǹkan bá síbẹ̀ náà? Lagos State ti sọ.
We were not there. We were not there when the deceased.
Wọ́n ti ń taṣọ lórúkọ Mohbad.
Sorry, sorry, Queen of Energy. He now responded. He said, "We were not there when Mohbad signed contract with the Marlian Music. So why would we want to interfere in the royalty of Mohbad?" He said some people have been selling clothes, selling books, videos about Mohbad at that point in time, but he is not interested in the royalty. Please, ADM, hold on to that place, what I said there. Thank you. Queen of Energy, go ahead.
So tí àwọn ẹbí Mohbad tó bá dìde lọ́jọ́ iwájú pé gbogbo àwọn tó ti tẹ̀wé lọ lórí Mohbad, tó ti ṣe nǹkan báyìí lórí Mohbad, àwọn fẹ́ wádìí ẹ̀, foundation lawyer wà available. Kò lẹ́ ṣe fún Mohbad nìkan. Foundation lawyer ń ṣe fún Mohbad nìkan, is for everybody tó bá need help. So ká sọ pé, for instance, pé Wùnmí wá sí ọ̀ bàbá sọ pé à a gbọ́ pé wọ́n ti release video Mohbad.
He said, Queen of Energy, he said if they want to do any of these things, they will have a foundation lawyer. Please know that part, please.
Olade note, he said foundation lawyer ti wà ní on ground.
On ground, yeah.
So what he's saying there that there is already a lawyer for the foundation. Now, if there is a lawyer for the foundation, that means the foundation is existing. Just be following us. We are taking you somewhere. God bless you.
À ń gbé yín débẹ̀ díẹ̀díẹ̀. Yeah, continue.
Wọ́n ti lọ jí, wọ́n ti gbé jáde. Lọ́ọ̀yà wà tó jẹ́ pé free service for everybody, wọ́n lè bá wọn wádìí ẹ̀.
So ẹ̀ gba royalty kankan?
A lè gbà. Kí ló kí kò sí tó kàn wá pẹ̀lú royalty Mohbad.
Gbogbo struggle yìí, on what amount, on what percentage?
Struct, okay, kò sí percentage lórúkọ Mohbad.
Ah, network yìí.
Lórúkọ foundation. Tá a bá ṣe T-shirt báyìí lórúkọ foundation, tá ó ń lọ sí ẹbí Mohbad. Bàbá ò bá wa ṣiṣẹ́, èyí ò bá wa ṣiṣẹ́, ìyá ò bá wa ṣiṣẹ́, èyí ò bá wa ṣiṣẹ́, owó wọn ò sí rẹ̀.
Pause. This is the interesting part of it. Please pause, please. Yeah. So Africans, Oriyomi Hamzat was now asking, what is your gain? What is your purpose of doing this thing? Or is there a percentage? He now said, no, that there's no percentage. But if they use their own money to produce something, let's say they produce a wallet, a book, or clothes, they will give 25% to Aloba family.
Aloba family, Aloba family. Yes, because justice for Mohbad is justice for the entire Aloba family. Now, mo fẹ́ pàkíyèsí sí kankan. Mo ti gbé wọn ní tẹ̀ máa.
Ẹ̀ tó ní mo fẹ́ béèrè pé kí ló ń tẹ̀ ní interest nínú Wùmí, tẹ̀ ní interest nínú Liam, tẹ̀ ní interest nínú ìyá Wùmí, tẹ́ gbé bàbá Wùmí, bàbá Mohbad tẹ̀ interest nínú?
Very good. Mo ti
So, Oriyomi Hamzat is asking, who are you really fighting for? Are you fighting for Mr. Joseph Aloba? Or are you fighting for Mohbad? Or are you fighting for Wunmi or Liam? And he said, where is your allegiance to? Is it to Mr. Joseph Aloba?
Ti sọ wípé aṣọ tí mi lèmi ò wọ̀ mọ́, ìyá ẹ̀ kò lọ gbé sí mi lórí ṣó.
Oh God. There's network. This one is doing the network.
He called Wunmi over five times. Kudos to you, bro.
Fantastic, fantastic.
Iṣẹ́ tó ti ṣe, wọ́n á máa dànù síta fẹ́lòmíì. That's part of justice. Justice for Mohbad is catching the people responsible for his elimination. Tó bá jẹ́yàn ló ṣe, tó bá jẹ́yàn ló ṣe, a ti gba lọ́ọ̀yà tó wà ní court, tó ń lọ court, a ti arrange, a ti ìjọba ka ìwé yẹn, independent autopsy wà nínú.
Pause, please, pause, please, pause, pause. Pause. He said, man is asking what's the justice for Mohbad for him, and he's saying DNA is part of the justice for Mohbad. The royalty is part of justice for Mohbad because he couldn't have had a whole lot of hits, and some people are getting the money, and also they've gotten lawyer for Baba. Lawyer be going to the inquest. When they say they gotten lawyer, I don't understand where it's coming from in that part. And maybe later on, Gracie, we need to explain that part. We are not saying anything, please, Gracie. But maybe he's saying we've gotten lawyer. It doesn't mean that he is the one that appointed or yeah, Fadile will come to that. So he's saying they've collected lawyer for Baba Mohbad and he's representing him in the inquest. Yeah, thank you. Going up
Ṣé pé kí ni tó bá di pé wọ́n dé lọ́la tán lọ pàjá lọ́bọ̀ fún wa, bàbá Mohbad ní right, Wùnmí ní right, màmá Mohbad ní right láti sọ pé result ẹgbẹ́ jáde yìí o, ẹ̀kẹ́ wa lọ́rùn o.
Let's clap for him. Let's clap for him. Let's clap for him there. Let's clap for him there.
Ibẹ̀ ní foundation.
Yeah, let's clap for him. He said in the MOU, I think in the MOU he said private autopsy is needed in the MOU because they could have come up with a fake result. So he saw the future. Layo Modia, fantastic, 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 fantastic. He saw the future and said they could have given us a fake result. And in their MOU they signed, they would be doing a private autopsy. If needed, they could giving us the fake autopsy results. So he saw that coming, and thank God. Yeah. Queen of Energy.
Ti coming torí foundation.
I don't understand of them will just disappear.
Máa fi pé bóyá àtọmọ́ Mohbad directly ni. And those people deserve justice torí àfẹ́ kí nǹkan báyìí kó máa ṣẹlẹ̀.
He said Justice for Mohbad is like a project for him, and a project, like something is a project. So I don't understand what you mean by project. It could mean so many, so many things. And he said so many people have been calling him, crying, just as we are doing here, mothers, fathers, the elderly ones all over the world, Sierra Leone, Ghana, Zimbabwe, Mauritius, name it, all over the world, calling him, and they are happy with what was going on.
Please power tap oh. Like the video, guys.
Threatening bàbá Mohbad, mi ò dẹ̀ fẹ́ kán threatening mi. Ṣe rí misunderstanding, gbogbo ala lọ school, but òyìnbó ó máa ń dún létí ẹlòmíì lọ́tọ̀ọ̀tọ̀.
Àwọn kì í ṣèdè wa.
Ẹ pé kò ń ṣèdè wa, mo lè méjì yóò, thank God ẹ sọ bẹ́ẹ̀. Ṣe rí òyìnbó, ẹnìkan lè sọ pé don't be stupid.
You can continue. Okay. Well, he said why he's asking a question. Why you threatening? I threatening about the contract or the MOU they signed. Go ahead, Queen of Energy.
Àwọn ti mú mi, èmi ló ń pè stupid. Don't be stupid ní pé máa hùwà.
Mi á dá sí rọ̀ fún yín pé ẹ Oríyọmí, èmi ló ń pè ní stupid ìjọ ìpè kí ni lọ́dún kan ti máa bú yín.
Ó wà lọ Yorùbá náà, wọ́n gbà sóyà wèrè ni. Èmi ò pé wèrè ó dẹ̀ béèrè ya wèrè o.
Ìbéèrè So ọ̀rọ̀ pé threatening bàbá Mohbad, ẹjọ́ lórí Ọlọ́run, èmi àti bàbá ẹ̀ ọ̀rẹ́ ni wá.
Fẹ́ láti clear rẹ̀ gan-an. Àwọn èèyàn nítorí pé ń threaten bàbá mi pé ẹ̀yin lẹ́lẹ́ mi kó di case bàbá Mohbad.
Ẹ ṣé màá ti sọ̀rọ̀ ó kàn fún
Stop, please, pause, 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 please, pause, please. This one. He said he went further by saying he and Joseph Aloba, they are friends. That why would he threaten? And Oriyomi Hamzat was not asking him. People said you threatened him. That was why I, Oriyomi Hamzat, left the case. At that point in time, Oriyomi has and Oriyomi, you can't be the person that will not be threatening me not to do this case anymore. So he said he never sent any threat message to Baba Mohbad or anything, and that's not the reason why Oriyomi Hamzat hands off that case. Go ahead, King of Energy.
The first time tá a máa sọ̀rọ̀ náà, wọ́n wá ní ti yí pé Africa Television ló jẹ́ kí kẹ́ jáwọ́ nú ẹ̀. Ara nǹkan tá a ṣe wá sí bíbí lẹ́yìn nìyẹn. Mi ò bá máa yín sọ̀rọ̀ rí, mo kàn máa ń gbọ́ pọ̀ Oríyọmí ni bẹ̀tẹ̀ wọ́n kàn ti yí pé ah, African Television ló jẹ́ kó Oríyọmí bọ́nú ẹ̀. No, ṣe bá bẹ̀yìn bàtà débi bàgbé ẹ̀ láti padà sí Justice for Mohbad.
Ẹ bẹ́ẹ̀ sì bẹ̀rẹ̀ ká tó gbé kámẹ́rà náà ní ẹ̀bẹ̀ lójú kámẹ́rà tó bá tó dá.
Ok, mò ń bẹ Oríyọmí, ẹ̀gbọ́n àtàwọn kúta wà nígbà yìí, Oríyọmí ò lè bọ́nú ọ̀rọ̀ Justice for Mohbad.
To come and help. To come and help. How come?
No worry now. We have questions. People dey table things down now. Don't worry. I've asked a question just